Ayé dàlá ọ̀rẹ́ mi, owó dàlá.
Ní ìlú pọ̀.
Ah, wo ọ̀rẹ́ mi, àjàyè látàyè àtúwà jẹdán.
Àtúmọ̀ jẹ́ lọ́hùn.
Wo, jẹ́ kí n jẹ́ kí kinní kan yí ọ. Olówó mọ sẹ̀rọ olówó.
Kọ́lọ́sì ó máa sọ̀rọ̀ olóṣì.
Àwọn méjèèjì á sì mọ ṣe kíni, á mọ̀ sọ̀rọ̀ ara wa. Wo, wọ́n bá Kàsálí sí mọ́.
Orí mi lọ́dọ̀.
Èmi àti ẹ àtijọ́ lẹ̀pọ̀ náà ní ọ̀pọ̀. Jẹ́ kí n yà.
Musu musu.
Ọ̀rẹ́ mi, láti ìjẹta tó tẹ fún mi ní kíní tàwé owó yìí, orí bàdà mi ṣe ń dán.
Ó gbúdọ̀ máa gọ̀lọ̀ ní sọ.
Orí bàdà mi ṣe ń dán, ọ̀rẹ́ mi.
Máa gọ̀lọ̀.
Ó soríire ọ̀rẹ́ mi. O ò tí sọ bọ́rọ̀ owó náà ṣe jẹ́ sí mi. Ṣé èmi mọ̀ tí fẹ́ náwó tán, ṣé kí wọ́n ná lọ?
Ọ̀rẹ́ mi, mọ̀ gà sọ̀lọ̀.
Ọ̀rẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ pọ̀.
Èmi kò fi ọ́ ṣeré.
Ọ̀rẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ dákú.
Mi ò fi ọ́ ṣeré.
Nítorí tó ṣe dé ọ̀rẹ́ mi, nítorí rẹ mo lè gbógun lójú. Ọ̀rẹ́ mi, nítorí rẹ mo lè tó sàláyà.
Àwílí túndé o.
Ọ̀rẹ́ mi, nítorí rẹ mo lè ní kábíyèsí òfòrí àpèrè lẹ̀. Kò bọ́ kiri létí. Jẹ́ kí ní táwọn lọ. Jẹ́ kí ní táwọn Ọ̀rẹ́ mi, ah, mo nífẹ̀ẹ́ rẹ dákú.
Mọ̀ gà sọ. Èmi kò fi ọ́ ṣeré.
Bọ̀ ọ̀rẹ́ mi, ọ̀ tí ṣàlàyé bọ́rọ̀ owó náà ṣe jẹ́ sí mi.
Sórí bí
Èmi mọ̀ tí fẹ́ náà. Ṣé kí mọ́?
Àní kò gà sọ.
Ọ̀rẹ́ mi, mo bọ́ rẹ̀ sọ.
Mọ̀ náwó lọ, mọ̀ jáyé lọ.
Mo bọ́ rẹ̀ sọ.
Sọ̀rọ̀ ọ̀rọ̀ olówó dé mi. Owó tá à ń ná lọ́wọ́ yìí, owó ayọ̀, owó dùnú tá à ń ná lọ́wọ́ yìí.
Ọ̀rẹ́ mi, ó mọ̀ pé ohun tó rí mi mọ̀ wọ́n sínú ọ̀rọ̀ owó yìí.
Owó kíndìnrín.
Lẹ́yìn owó yìí. Owó kí ló pè?
Owó kíndìnrín.
Owó kíndìnrín.
Bẹ́ẹ̀ni. Mo mọ̀ pé mo yóò dùn sí bó ṣe wà.
Mo bọ́ rẹ̀ bọ̀.
Kí ló tó ju àárẹ̀?
Kóró mo bọ́rọ̀ rẹ bọ̀. Kóró mo bọ́rọ̀ rẹ bọ̀ o. Kíndìnrín. Mo bọ́rọ̀ rẹ bọ̀. Bó ni kíndìnrín ṣe jẹ́?
Ṣé inú rẹ̀ ò dùn sí ọ̀rọ̀ kíndìnrín ni?
Inú mi dùn sí.
Ó dùn. Owó jẹ́jẹ́ mu wà nílé o ní òwúrọ̀ ìjẹta. Mo kàn sí kíní rédíò yẹn ni o. Kí n sì gbọ́n kan tí ń lọ lórí afẹ́fẹ́. Ó kọ̀ dẹ̀ kan náà tí mo gbọ́ ariwo ayọ̀ yìí lórí. Àwọn nílò ẹni tí ó fi kíndìnrín lẹ̀. Mo wá wò pé ẹ́ oore bàǹtà, oore pàǹpà pẹ̀lú owó ńlá tán láwọn fi sí. Òṣùpá 10, òṣùpá, òṣùpá, oríṣiríṣi òṣùpá. Ààrẹ náà tán. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tẹ́mi ṣe máa gomi nìyẹn pé kí n pè wọ́n. Àló ibo lẹ́wà o, àwa ní oníkíndìnrín o. Wọ́n sàmì wá bá wọn ní iléeṣẹ́ àwọn. Mo bá débẹ̀ pé àwa ní àpè o. Wọ́n wá ní ṣé èmi ló fẹ́ fi kíndìnrín lẹ̀ ni? Àbọ̀ ọ̀rẹ́ mi wá wò pé irọ́ o, èmi kọ́ o, ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ rẹ wo?
Ṣé mo lọ́rẹ̀ẹ́ méjì ni, ìwọ náà lọ́rẹ́ mi.
Mo bọ́rọ̀ rẹ bọ̀. Kóró mo bọ́rọ̀ rẹ bọ̀.
Mo sì sọ fún wọn ni pé ọ̀rẹ́ mi ni yóò fi kíndìnrín lẹ̀. Wọ́n sì ní tọ̀ bó ní sì mo bá ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́. Mo ní àtẹlẹ́ẹ̀dẹ́ o àti ẹ̀ẹ́dẹ́ o. Èmi ló ní bẹ́ẹ̀ ni. Wọ́n sàní ṣe o pé yóò nílò onídùúró. Èmi náà mo sì tún so onídùúró fún wọn.
O so onídùúró fún mi bẹ́ẹ̀.
Kó lè mú nífẹ̀ẹ́ ní orí ńlá owó.
Kóró. Kóró ní sùúrù.
Gasọ gasọ.
Má ti jẹ́ gasọ, farabalẹ̀. Ṣé mo sọ fún wọn pé mò ń polówó kíndìnrín?
Ìwọ láì sọ di o máa.
Ọdún wọn máa kì wèrè wò. Ó tún wá ń ta kíndìnrín lẹ́yìn oní kíndìnrín. Láì tí kú mi pé ní okòrò, láì tí kú mi wọ́n ta kíndìnrín.
Tó fẹ́ lówó ni.
Owó wèrè wò ló ń sọ̀rọ̀. Ní sùúrù, farabalẹ̀ farabalẹ̀. Nítorí pé mo ní àjàyè látàyè ìdánwò. Òwò fẹ́ ká jàyè ìdánwò.
Alátùmọ̀ jẹ́ lọ́rùn.
Owó ata wo jẹ́jẹ́ kékeré kan yọ. Wọn ò lówó kíndìnrín kan lẹ́yìn tí ń fún ọ.
Káì náà so.
Mi ò sì ní kíndìnrín kan tí fún ọ.
Káì.
Kóró kọ́lọ̀ rẹ odò rọ̀ rẹ̀.
Pa òwe orí tàtà wà yá àti gbowó. Kò sí tá a ṣe sí mọ́.
Ẹ rà sá o, ẹ rà sá o, ẹ rà sá o, ẹ pẹ̀lẹ́ o. Sí dáadáa la bá yín. Owó yẹn ṣe sáà ti bá a débì kàbí bò.
Ẹ wo aṣọ ẹ̀gẹ́ là ń gà lọ́wọ́ báyìí. Sọ́kò òjèpo.
Ṣáwọn nìyẹn.
Bẹ́ẹ̀ ni àwọn.
Wọ́n fine gan. Kídìní wọn gan máa fine.
Àwọn ní kóró, àwọn ní kíndìnrín.
Àwọn jẹun yọ yípo. Dídé.
Ah, wait.
Ọ̀kú síbẹ̀ sọ pé ẹni tẹ́ fẹ́ fún wa ó wà láìpẹ́.
Ó wà láìpù kíndìnrín rẹ̀ gan wúwo ní ìṣe lè dágbé.
How come? Kí wọ́n ló ṣe wọ́n?
Ẹ mọ̀ pé ti tọwọ́ bọ̀wé o. Àìfún wa ní kídìní ẹ máa dánwó yẹn padà tàbí kẹ́ ẹ bọ́ sẹ́wọ̀n.
Ẹni ilé ò dá pé.
Ṣé bó ṣe wà yìí? Ọ̀rẹ́ mi ni o.
Ẹ dúró, balance yẹn wà bíbá ẹ o.
Ó yẹ kí ẹ tún gbé balance o.
Yes now.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi mi mo mọ̀.
Àjọmọ́ra wa ni.
Ó yá, ẹ ṣe.
Ṣẹ̀rọ ọ̀rẹ́ mi yìí, ọ̀rẹ́ mi Tàwílì, ọ̀rẹ́ mi àti ìgbà kékeré, ọ̀rẹ́ ìmùlẹ̀ mi.
Really?
Ṣeré tó ṣe wà yìí, tó bá fẹ́ kí n mọ̀ pé lóòótọ́ òun dákú, yóò náwó kan sókè.
Wow. Yes.
Èwì fún yín, tó bá pọ̀ ọ̀rẹ́ mi wá fẹ́ kí n mọ̀ pé lóòótọ́ òun ti dákú, pé òkè kò sí àtúnṣe mọ́, òun ti dákú, yóò nà ẹsẹ̀ kan sókè pé òun ti dákú.
Wow, ìyẹn ti dá, brother. Ẹ mọ tá a fẹ́ báyìí, wọ́n lọ pe driver wa.
Ó yá nà.
Ká gbé lókù.
Ṣé pípọ̀ kí ló sọ?
Hello. Ẹni sùkúrú lẹ lọ, má jẹ́ kí sáré. Ẹ̀wọ̀n ló kù o.
Kò lè dákú
Ó fẹ́ pa mí lẹ́yìn.
Ẹ lọ pe driver.
Ó lè wọ́n ti ń bọ̀.
Driver ti bọ̀.
Ẹ bọ́ síbí jáde.